Mr. Formula, I only know my formula. I believe in philosophy. I only know technology. Who is got to be?
Philip, báwo ni?
Eh? How are you?
Fine, fine. Ó sì kún di fọ́múlà yìí náà. Ó sì wà nídìí fọ́múlà yìí.
No, don't tell me. Are you the owner of this car?
I am the owner.
Ìwọ ló ra mọ́tò?
Èmi ni mo ra mọ́tò léyìí.
Congratulations, my friend. Congratulations.
Mo ra mọ́tò léyìí.
Congratulations.
Mo sọ fún látọjọ́ ọjọ́ yìí. Kò gba Jésù, orí bí mo ṣe gba Jésù lọ ayé mi báyìí. Mo ra mọ́tò. Jésù ló yí ilé ayé mi kó báyìí.
Who is Jesus?
Jesus, ọmọ Ọlọ́run ni Jésù Kristi. Ó wà nínú ọkàn mi. Orí bí mo ṣe gbàdá báyìí tó ṣe kí ni tó ṣe ń ayé mi. Gbogbo ayé mi ṣe ń.
My friend. Ibo ni Jésù yẹn wà? Ibo ló wà?
Inú ọkàn ni, inú ọkàn ni.
Sori, òpònú. Let me tell you the truth. Bí o ṣe wà ọ̀dẹ̀ ni ẹ́. Nǹkan tí èèyàn bá rí báyìí lèèyàn believe.
Jésù.
Wọ́n rí Jésù wá believe ẹ̀.
Èèyàn kì í rí bọ̀, ó ń gbàyàn la. Ó sọ ẹ́ di fọ́múlà, ó ń wọ́ kiri o.
It's not matter of formula, let me tell you.
Eléyìí tún kéré nínú àwọn mọ́tò tí Jésù ṣe fún mi o.
Ní sùúrù yẹn, stop telling me nonsense with Jesus, Jesus, with Jesus, with Jesus. Stop telling me this. So òpònú dé, you see, gbà tó lọ school, lọ́pọ̀lọpọ̀ fi sí. Me, I'm well educated. Mo ní sound education.
Ṣé pé irú yín tún kù ní ìlú báyìí?
Wọ́n teach me dáadáa, nǹkan tí èèyàn bá rí lèèyàn believe. Mi ò rí Jesus, I will not believe in him. Stop telling me nonsense. Ó bá yẹ pé mọ́tò tó rà ló fẹ́ fi ṣe kíní fún mi, o lè máa get out.
Anyway, mo gbàdúrà ṣá. Ọlọ́run máa
Don't pray for me. Nǹkan tí mi ò rí mi ò lè believe ẹ̀.
You will have it in your life.
John.
You will change your life.
Go, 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 go.
Try to have that in your life.
See, you don't know anything. You are still rí Jesus. You won't believe in it.
Anyway, I just tell you my own.
Get out. I don't believe in devil. I don't believe in Jesus.
But this is my year o.
With Jesus? Get out, my friend. Èmi máa rí sọ́mọ ara wọ́n tuntun jù rárá. Ó mú kankan. Stop telling me next time you tell me nonsense, I beat you mercilessly. Who are you? I beat you. I beat you mercilessly. Nonsense.
Mr. Formula, I only know my formula. I believe in philosophy. I only know technology.
Ẹ káàárọ̀ o.
Mr. Formula, I only know my formula. I believe in philosophy. I only know technology.
Ẹ̀rọ lélẹ̀.
Ayé máa yàn nígbà
Kí n jábọ́.
Kódà èmi gan ò mọ ẹ ṣe gan.
Gbà tí mo rí sí Kí ló ṣẹlẹ̀?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Àdúgbò yìí náà lẹ wà ní.
Bẹ́ẹ̀ni, bẹ́yìn bẹ́yìn mo ń gbé.
Èmi gan mo kàn wá ṣe àwọn kankan ládùúgbò ní so bíbá ni mo wà fún nígbà díẹ̀ kó tó di pé mo lọ sí.
Kò sí problem, mo kàn ní kí báyìí mú kí
Ẹ ní sùúrù, kódà ẹ̀yin tẹ́ ṣe báyà tí ó bá yí pé ẹ fún mi ní kí n sóde jẹ́ fún àlòmí kọ́ ní sí àdẹ̀mú kí àdẹ̀mú.
Kò ní mí nìyí.
Ẹ ṣe ẹ ìjọ kan lèèyàn mọ̀yàn.
Kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Ẹ jẹ́ kí n gba aago.
Ok. Ṣé nọ́mbà mi ló kẹ́ ẹ? Ok, nọ́mbà mi nìyẹn.
Ẹ orúkọ wo ní kí n fi sí?
Ah, so ẹ pè mí, tẹ́ bá ti pè é, máa fún yín lórúkọ.
Ẹ máa pè yín. Ẹ ṣé gan ni o.
Hello. Ah, èmi ni ọkú tí ẹ bá mú kọ́kọ́rọ́ lẹ́ẹ̀kan. Ah, èmi ni. Èmi. Báwo wá ni? Ah, kódà nǹkan tẹ́ ṣe lẹ́ẹ̀kan yẹn, kódà inú mi dùn gan. Ah, inú mi dùn gan. Àṣẹ ìbínú pé mo ṣáà pè yín ṣá. Ah, kódà bẹ́ẹ̀ fún mi ní nọ́mbà yín lẹ́ẹ̀kan yẹn, kódà inú mi dùn. Ẹ ṣé kí lẹ wá ṣe ládùúgbò gan? Ẹ èmi náà kọ́ wàá ṣe àwọn kankan níbí báyìí ni fúngbà díẹ̀ náà ni. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní pé kò sí wàhálà, bọ́ tó máa wù mí kémi àti yín ká ríra ká lè sọ̀rọ̀. Èyí irọ́ irọ́ sẹ́ irọ́.
Ẹ máa fẹ́ ká ríra ní ṣebí ẹ mọ àdúgbò náà dáadáa, bó tiẹ̀ jẹ́ pé ẹ fi bẹ́ẹ̀ sí ládùúgbò. Ẹ ọ́ ń pè ibì kan ní Cosmos ládùúgbò náà. Ẹ jẹ́ ká ríra ń bẹ̀ ní ọ̀la. Ṣé ẹ ráyè lọ́la? Ẹ jẹ́ ká ríra ń bẹ̀. Ẹ jẹ́ ká ríra ń bẹ̀. Ṣé ẹ bínú o? Ah, ohun yín tutù gidi. Àbí ẹ ok, ẹ ṣé gan ni. Ok, ó dà ọwọ́ bá.
I only know my formula. I believe in philosophy. I only know technology. Who is God to be?
Ibi ìbàlẹ̀ jẹ́.
My formula. I believe in
Ẹ fẹ́ rí mi.
Ẹ káṣí ò tí ó kódà inú mi tiẹ̀ dùn wípé àríra. Ẹ kí ni kọ́ mú wá, kí ni kọ́ mú wá?
Ṣé mọ̀, èmi ò kí ń jáde, èmi kì í ṣe ẹni tó máa ń jáde.
Àní mò ń bọ̀ náà, kí ni kọ́ mú wá náà? Àkọ́ lè jókòó báyìí ká má mú nǹkan. Kí ni kọ́ mú wá?
Ẹ mọ̀ nǹkan tó ṣe. Okay, anything. Okay.
Àkọ́ lè jókòó báyìí ká má mú nǹkan.
Okay.
Kò tọ́pẹ́ ẹ̀tọ́ wa ni.
Ẹ ṣeun.
A gbọ́dọ̀ ṣe.
Okay, nǹkan tí ẹ go straight to the point.
Ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ ní pé mi ì fẹ́ ká sọ̀rọ̀ jù. Ó wù mí ká jọ ṣe wọlé jáde, ká wá múra wa gẹ́gẹ́ bí ọkọ aya, ká tẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibì kan náà, ká wo bó ṣe fẹ́ lọ sí.
Nǹkan tẹ́ ń sọ ni pé ẹ fẹ́ fẹ́ mi.
Ẹ
Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ sọ jáde gangan láti
ẹ no, a gbọ́dọ̀ sáré sọ́jú abẹ́kùnrin náà.
ṣé mo ṣé nǹkan tí n bá dẹ̀ fẹ́ ṣẹlẹ̀ lè ṣe fún mi ṣá.
Ẹbí kí ni
Wedding lèmi fẹ́ ṣe o, èmi fẹ́ wọ wedding gown ni o.
ẹ? Kẹ́ ti wọ wedding gown, kémi ti wọ suit, ẹ kò sí wàhálà, àádẹ́ ìdíra wa mú, àádẹ́ lọ sórí ọ̀tà lọ́ba so wá pọ̀.
Ẹ bá ṣáà ti gbà.
Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. Ó dá inú mi dùn, wọ́n gbọ́ ẹ ṣe inú mi báyìí. Ẹ wojú mi sẹ́.
Mr. Formula, I wanna use my formula to track my baby's formula. Formula la fi ń jayé. Mr. Formula, I wanna use my formula to track my baby's formula. Formula la fi ń jayé. Mr. Formula, I wanna use my formula to track my baby's formula.
I will arrest you. Don't you know that I have gun in my house?
You arrest me.
Yes, I will arrest you. Who are you?
You arrest me. Wọ́n lè rí iṣẹ́.
Èmi.
Bẹ́ẹ̀ni,
Èmi mo lọ school, mo kàwé dáadáa, ò gbọ́ ni, kí ló ṣe é?
ó mọ kankan.
Èmi lọ school now, I'm well educated. Èmi ò believe ní gbogbo eléyìí, o lè get out kúrò wájú mi.
Mi ò lè rí, ò lè rí iṣẹ́ mọ́.
Títí ẹ ló ń sọ, ẹ̀yin tí ẹ lọ school náà, ẹ kàn máa ń pẹ́, ẹ máa sọ̀rọ̀ kan tí ó make sense. Let me tell you, bó o bá kó wájú mi sí, mo máa pe ọlọ́pàá fún ẹ o. Mo máa pe ọlọ́pàá.
Arrest me. You arrest me, arrest me.
Where is my gun? Where is my gun? Where is my gun? Where is my gun? Ooh. Ah, okay, I was dreaming. Àlá ni mo ń lá tẹ́lẹ̀. Hey, àlá gọ̀ o. Ṣé torí story tí mo ń kà yìí? Okay, no problem.
My formula, I believe in philosophy.
No problem. I will go inside now.
I only know technology.
Philip! Philip!
Who is God to be?
Who are you? Yes?
Alpha, ó ṣì wà nídìí kó mọ kó àwọn ìwé ẹ̀ kiri náà.
Now, what's your problem?
Anyway, mo ti ríṣẹ́ fún ẹ.
Iṣẹ́.
Ọmọ wípé ọjọ́ tá a pàdé ní ọ̀nà tí mo ń bá ẹ sọ tó ń wọ́ kiri ẹ, mo ti bá ẹ wáṣẹ́ báyìí sí kọ́mpì kan.
Iṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ta ló ń jẹ́ Jésù gan? Ta ló ń jẹ́ Ọlọ́run gan? Ṣó kàwé tó mi?
Pásítọ̀, ẹ rà sà.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Àwa ni ẹ sà.
Báwo ni gbogbo iṣẹ́?
Àdúgbò ẹ máa já jókòó.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
Àwa ni ẹ sà.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Àwọn ọmọ mi kọ́.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, wọ́n wà dáadáa.
Àdúpẹ́, àdúpẹ́ sà.
Báwo lẹ ṣe wà? Ẹnikẹ́ni wọ́n ti wà ní ìní.
Bẹ́ẹ̀ ni.
Ọpẹ́ ńlá ni fún Kristi. Tàbí ẹni tí ẹ sọ̀rọ̀ ẹ̀ fún mi náà, àbí?
Ẹ jẹ́ àmọ́ àwọn náà ni.
Ọ̀díá, Ẹ ká san o, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ rà sà. Yes, sir. Yes, sir.
Báwo ni gbogbo ẹ̀?
Yes, sir.
Ok o.
Àwọn ni mo sọ fún yín tí a sọ lórí fóònù gbà yẹn tẹ́lẹ̀ máa gbàdúrà sí pé kí n mú ọ wá pé
Ok. Ok. Ah, ọpẹ́ ni fún Ọlọ́run. A dúpẹ́ tó ẹ já gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Jésù á gbé ọ̀gá ní òru.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Kò sí wàhálà. Tó bá ti yá máa sọ èyí tó kù.
Okay, sir.
Ọlọ́run á ṣe ìyanu ẹgbọ́.
Ṣé ẹ ti rójú wọn dáadáa?
Iṣẹ́ tọ́lọ́run ti bẹ̀rẹ̀ á parí ẹ̀.
Ẹ̀bẹ̀.
Mo ti lójú wọn. Ọlọ́run á ṣe ìyanu.
Ok, pásítọ̀, ẹ ṣé. Ẹ bá kí mọ́mí o.
Wọ́n máa gbọ́, wọ́n máa gbọ́, wọ́n máa gbọ́, ẹ wọ́n máa gbọ́, ẹ ṣe. Sọ gbogbo ọ̀rọ̀ lójú obìnrin.
Ṣé kò sí?
Ṣé ẹ rí gẹ́gẹ́ bí mo ṣe ń bá yín mọ́tò àdúrà lọ lórí ọ̀rọ̀ obìnrin, kì í ṣe ohun tí Ọlọ́run fẹ́ fún yín nìyẹn o. Kì í ṣe ohun tí Ọlọ́run fẹ́ fún yín gan nìyẹn tí mo rí ìgbà tí mo ń gbàdúrà fún yín, kì í ṣe ìyẹn o. Ṣé ẹ rí?
Pásítọ̀, ẹ tútù dé báyìí.
Inú àfi kí wọ́n ṣe ìfẹ́ Ọlọ́run. Mi ò fẹ́ kẹ́ ṣe yàn, mi ò fẹ́ kẹ́ ṣe yàn.
Ìyẹn ni pé
Kì í ṣe ọ̀nà yín.
Mo dẹ̀ nífẹ̀ẹ́ obìnrin náà. Ẹ mo ti gbọ́, mo ti gbọ́, pásítọ̀, mo ti gbọ́.
Ok, ok. Ọlọ́run á ràn yín lọ́wọ́ ẹ gbọ́.
Àmín, ó dàbọ̀.
Ẹ ṣé.
Látẹ̀kọ̀ kí ló tún ṣẹlẹ̀ tó tún fẹ́ báyìí?
My dear.
Ah, madam, kí ló ṣẹlẹ̀?
Ó lágbára.
Kí ló dé ojú yín tún kọ́rẹ́ lọ́wọ́ báyìí? Kí nìkan tó ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ pásítọ̀ yẹn ti sú mi.
Ah, kí ló dé?
Nǹkan tó tiẹ̀ máa pè mí fún ṣe ó ní àlè fẹ́ra o. Pé nǹkan tó ń rí pé àti ẹ̀fẹ́ra rárá rárá yà àlè fẹ́ra. Nǹkan tó tiẹ̀ máa yà mí lẹ́nu gbogbo kò sí nǹkan tí bá gbé wá sọ̀dọ̀ pásítọ̀ náà báyìí. A ní ẹ̀mí mímọ́ ò tí fọhùn tó bá tún ẹ̀mí mímọ́ fọhùn á ní ọ̀nà òsín bẹ́ẹ̀ ọ̀nà ọ̀rọ̀ ẹ̀ tiẹ̀ ti sú mi. Mi ìtẹ̀ mọ́ kọ́ ọ̀rọ̀ ẹ̀ ti sú mi.
Ṣáà lè rí bòmí ìta lè lò ni.
Èmi náà ó dà pé àwa pásítọ̀ mi náà tó máa sọ wá pọ̀.
Ṣé pásítọ̀ yẹn dẹ̀ máa ń ríran ṣá?
Ó jẹ́ ká tiẹ̀ gbàgbé ti pásítọ̀ náà. Ẹ̀hẹ́n, ọmọ bánà kan ta máa ń rí ní sáìdì ọ̀nà títì bẹ́ẹ̀. Ó dà pé pásítọ̀ náà ó dà pé òun ló ń sọ́n gbòòrò sí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó wà bẹ́ẹ̀.
A máa lọ bá ẹ a máa lọ bá tá bá ti lọ bá àmọ́ ẹ̀hẹ́n.
Ẹ̀ jẹ́ ká lọ síbẹ̀ yẹn, ká lọ bá wọn. Bí ká kàn ṣáà ṣe wedding tiwa ni.
Nǹkan tá máa wọnú mọ́tò ká máa lọ.
Mr. Badmus yẹn wèrè ní bàbá yẹn o.
Ó pè mí lánàá, ó sọ no, ó sọ fún mi nínú lánàá yẹn, ó sọ fún màá wá ní ìrọ̀lẹ́ ọ̀la.
Láti jọ ẹjọ́ kò yẹ kó ti kó nǹkan kan wá. Èmi ò láìkí irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn.
So pé òun máa kó bí nǹkan bí 200,000 wá.
200,000 kí nìyẹn fẹ́ ká pẹ̀lú gbogbo tó wà náà.
Ẹ sì jẹ́ kó wá náà, ẹ sì jẹ́ kó wá náà. Ẹ ṣé tọ́kì tibí tó wà lẹ́yìn, ṣé kò sí nǹkan tó máa ṣe báyìí?
A ṣì máa mánéjì ẹ̀ nígbà tí Mr. Badmus ò bá ti kó wá, bá ṣe fẹ́ ṣèǹjì ẹ̀.
Ó yẹ ẹ tó lè jẹ.
My dear, ìwọ jókòó.
Ẹ fún wọn jókòó, ẹ fún wọn jókòó. Ẹ bá ń fún wọn ṣíyà.
Ẹ rọra, ẹ pẹ̀lẹ́, ẹ kú.
Yá.
Pásítọ̀,
Ẹ rẹ wà, ẹ rẹ sà.
mọ́mí wa ẹ ká sọ.
Ẹ rọra,
Báwo ni gbogbo ẹ̀?
Adúpẹ́, adúpẹ́.
ẹ káàbọ̀.
Ṣé kò wá sí máa rí yín o?
Ẹ mo ti máa ń gbúrò ṣọ́ọ̀ṣì ibi náà torí máa ń rí bánà náà níta.
Yes.
So torí ó ní ṣọ́ọ̀ṣì táwa máa ń lọ.
Okay.
So mo wá rí wípé ṣọ́ọ̀ṣì náà wù mí. So èmi àti ìyàwó mi wá wò lọ́tùn wá wò lósì, wá ní pé bí a wá sí.
Praise the Lord.
Hallelujah, hallelujah.
Ẹni tí Jésù gbọ́ ògo báyìí.
Ah, ó ń gbọ́ àdúrà, ó ń gbọ́
Ṣé ló ń ṣiṣẹ́ agbára?
À ń gbúrò yín ní gbòòrò gidi.
àdúrà.
Àjẹsù ní ká máa fọpẹ́ fún òun ló ṣiṣẹ́ ẹ̀.
Ẹ̀mí ti ń sọ̀rọ̀ fún wa ń sọ àwọn àlejò kan.
Pé àwọn àlejò kan máa wá.
Bẹ́ẹ̀ni.
So ọkọ àtìyàwó ni yín. So ẹ ṣáàjẹ́ fẹ́ ẹ fẹ́ ṣe marriage báyìí láti máa gbé gẹ́gẹ́ bí tọkọ àtaya gẹ́gẹ́ bí Jésù.
A fẹ́ ṣe marriage so. So àwa wá bí pásítọ̀ tí wọn yóò so wá pọ̀ àti pé ìjọ tá ó lò. Ìyẹn ni a fi wá gẹ́gẹ́ bá ṣe ń gbúrò yín ní gbòòrò tọ́jà. Pásítọ̀ tó ń ṣiṣẹ́ gbòòrò sí pé òun lẹ jẹ́ o.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ àfi ọpẹ́ fún Jésù.
Ah, ògo ni fún Jésù.
Ohun tí Jésù ń fẹ́ nìyẹn. Nítorí pé kí ni ní ìgbà tí Jésù ti dá ayé àti ọ̀run ló ti fi ìdí ẹ̀ kalẹ̀ wípé kí ọkùnrin kó máa fẹ́ obìnrin yẹn pé kí ìgbéyàwó kó wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí sìn. So bí àwọn ẹ̀jẹ̀ ṣe wà ṣe rí ìjọ ibi ìjọ ẹ ṣe wà yìí, mi ò lè parọ́ fún yà ìmọ̀ yí àwọn marriage tá a ti ṣe níbà yìí. Èmi wọn ìrọ̀lẹ́ àkọ́kọ́ la lọ sí Canada lọ ṣe marriage fún Mr. Marcus pẹ̀lú ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣe rí bí wọ́n ṣe ẹ ò ní problem.
Ah, marriage yẹn ó lárinrin.
So ìbí báyìí tẹ wáyé ò ní problem. Mo lọ wọ́ ohun tí ẹ máa sọ ń ṣe kò pọ̀ rárá bí nǹkan bí 2 million.
Ká máa san.
Tó pọ̀ bí sà.
Ẹ má wá, ẹ má wá, ẹ má wá.
O 2 million máa sọ lọ́nà méjì. So ẹ máa kọ́ deposit 1 million. Inú 1 million náà láti máa ṣe arrangement pẹ̀lú àwọn fáyà àti àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn torí pé kò kí ń ṣe àwa nìkan, èmi àti ọmọ mi nìkan kọ́ ló máa jókòó lórí ọ̀tà torí ọjọ́ bá tọ́jú ẹ̀yin náà máa rí àwọn ibùgàn Mr.
Àwa nìkan.
James láti US. Mo gbọ́dọ̀ invite ẹ̀ wá pé ó wá sí wáyé àdúgbò torí pé ohun tó láàárín rẹ̀ tó ìdí nìyẹn 1 million.
Pásọ Adébóyè ni wọ́n máa pè. Pásítọ̀ Èké, ta ló rán ẹ? Ta ló pè ẹ́? Òpùrọ́ jẹun. Ó jẹ́ jáwọ́, ó jẹ́ jáwọ́, ó jẹ́ jáwọ́, kó lè rí ọ̀run wọ̀. Ìfẹ́.
A wà ní dèdè dúró nígbà tí àwọn akọrin wọn yóò máa kọ orin lẹ́sẹsẹ tí àwọn ọkọ àti ìyàwó yóò máa wọlé wá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi pákéjì
Ẹjọ́ yàwúsè yàwúsè ní kẹjọ.
Ẹ fi gbogbo yàwó sí àwọn bẹ́ẹ̀ sẹ́ máa ń jọ yẹn náà ní kẹjọ ẹ fi pákéjì sínú rẹ̀.
Ẹ̀sọ́ tó ẹjọ́ àtòtó.
Ó dára fún yín bẹ́ẹ̀. So à ń retí báyìí kí àwọn akọrin kí wọ́n fún wa ní orin.
Ìyàwó.
Mami jí o, àkókò náà la dé báyìí. Èmi Dr. JP, Ọlọ́run gbẹ́bẹ̀ tí ò bá nonsense lórí òkè ẹni bá láyà.
Mo wá wọ̀ ọ́.
Now, àkókò ní ta fẹ́ ṣe ìsopọ̀ láàárín Mr. Bọ́lájí àti Fọláṣadé. Mr. Bọ́lájí, balance tó kù gbọ́. No, kò kí ṣe ìjọba bá rí. Ǹjẹ́ a rí ẹnìkan lòdì sí ìgbéyàwó láàárín Mr. Bọ́lájí àti Fọláṣadé kí ó wí nísìnyí tàbí kí ó pa ẹnu rẹ̀ mọ́ títí láéláé?
Má ba ọjọ́ ìní jẹ́ fún mi.
Báwo ni ti ṣe jẹ́?
Ẹ pásítọ̀, pásítọ̀, orúkọ mi ni Bùngámi, bàbá Ègùn.
Ẹni sùn yes. Àbẹ́rù.
Yes, ẹ kó pè mí, mo bọ́ mọ́ wa, ni mo ṣe fún báyìí.
Ẹ o tún wá bábà yìí náà.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ló ní pé
Kí ló ń tó ṣẹlẹ̀ gan?
Sọ̀rọ̀.
À sọ̀rọ̀, wàá dà gbogbo ẹrú wọ̀.
Padà.
Nǹkan tí mo fẹ́ sọ náà ni pé.
Mr. Formula, I wanna use my formula to track my baby's formula. Formula la fi ń jayé. Mr. Formula, I only know my formula. I believe in philosophy. I only know technology. Who is got to be?